Ìbò kù ọjọ́ kan, wọ́n jí olùdíje sípò igbákejì gómìnà gbé. Kákẹ́rù kákẹ́rù wálé lọ́dẹ ń bá lọ sójú ogun, ọ̀nà ní kẹta ń bá wọn. Ohun táwọn èèyàn ò retí ti ń ṣẹlẹ̀ bí ètò ìdìbò sípò gómìnà àti àwọn aṣòfin ìpínlẹ̀ ṣe kù wákàtí péréte tí yóò bẹ̀rẹ̀ yìí. Ìbò ọ̀hún kù wákàtí 24 péré ni wọ́n jí olùdíje sípò igbákejì gómìnà ìpínlẹ̀ Calabar lábẹ́ ẹgbẹ́ òṣèlú Young Progressives Party (YPP), Ọmọọba Agbor Onyi gbé. Àfàìmọ̀ ni kì í ṣe àkàtà àwọn ajínigbé náà lọkùnrin ọ̀hún yóò wà títí tètò ìdìbò ọ̀hún yóò fi kọjá. Aláròye gbọ́ pé yàtọ̀ sí olùdíje yìí, wọ́n tún jí àwọn mẹ́ta míì pẹ̀lú ẹ̀ lásìkò táwọn afurasí agbébọn kan lọ rẹ́bù ọkọ̀ Toyota Corolla wọn lọ́nà lọ́sàn-án Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 16 oṣù kẹta yìí. Àwọn mẹ́ta ọ̀hún ní igbákejì ọ̀gá àgbà fún iléeṣẹ́ tó ń rí sí ìwọléwọ̀de nílẹ̀ wa, ìyẹn Nigeria Immigration Service, ASI Ìmọ̀jára Godwin, abilékọ Sandra Egun Odama àti ẹnìkan tí wọ́n porúkọ ẹ̀ ní Walter. Nǹkan bíi aago 3:30 ìrọ̀lẹ́ Ọjọ́bọ̀ ọ̀hún níṣẹ̀lẹ̀ burúkú náà wáyé lásìkò táwọn èèyàn yìí ń lọ sí ìhà àríwá ìpínlẹ̀ Cross River, ibì kan tí wọ́n ń pè ní Bias lọ́nà Calabar sí Ògòjà ni wọ́n ti jí wọn gbé. Wọ́n ní nítorí káwọn èèyàn yìí lè lọ kópa nínú ètò ìdìbò láwọn agbègbè tí kálukú wọn ti forúkọ sílẹ̀ ni wọ́n ṣe rìnrìn àjò ọ̀hún. Ẹnìkan tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ ṣùgbọ́n tí kò fẹ́ kí wọ́n dárúkọ òun sọ pé ní nǹkan bíi aago 7:30 alẹ́ ọjọ́ náà, àwọn ajínigbé náà ti pe àwọn mọ̀lẹ́bí àwọn tí wọ́n jí gbé lórí aago. Wọ́n ní kí wọ́n lọ wá mílíọ̀nù lọ́nà 60, ₦60 million wá káwọn lè tú àwọn ẹni wọn tí wọ́n mú lóǹdè sílẹ̀. Àmọ́ nígbà tó yá, wọ́n láwọn yóò gba mílíọ̀nù lọ́nà 40, ìyẹn 40 million. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Cross River, SP Irene Ugbo, ti fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀. Ó láwọn ti ń sapá láti tọpasẹ̀ àwọn ajínigbé náà, iṣẹ́ ìwádìí sì ti ń lọ lábẹ́nú lójúnà bí wọ́n ṣe máa rí àwọn tí wọ́n jí gbé náà gbà padà láàyè láìséwu. Kọmíṣánná ọlọ́pàá ti pàṣẹ fáwọn agbófinró àtàwọn ọ̀tẹlẹ̀múyẹ́ láti bẹ̀rẹ̀ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ yìí. A gbàgbọ́ pé kí ìbò tó bẹ̀rẹ̀ lọ́jọ́ Sátidé, wọn yóò ti gba òmìnira gẹ́gẹ́ bó ṣe wí. Àmọ́ títí dàsìkò tá a fi ń kó ìròyìn yìí jọ, àwọn ajínigbé náà kò tí ì tú àwọn tí wọ́n jí gbé ọ̀hún sílẹ̀. Faith Adébọlá ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.